Message mi máa lọ sí ọ̀dọ̀ Brother Lateef Lágbàjì, Labib Lágbàjì, àbí kí náà pè wọ́n, Brother Lateef Labib Lágbàjì. Message mi máa lọ direct sí ọ̀dọ̀ Mr Labib Lágbàjì. Ẹ jọ, ẹ torí tọlọ́run Ọba, mo fẹ́ bẹ̀ yín ni, kì í ṣọ̀rọ̀ ìjà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Brother Lateef Labib Lágbàjì àti gbogbo ẹ̀yin àáfàá tí ẹ máa ń wu irú ìwà yẹn, tẹ́ máa ń bú àwọn kan, tẹ́ máa rò pé bóyá ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ, ẹ wá farabalẹ̀ kẹ́ gbọ́. Ẹ lóòótọ́, mo rí gbogbo program tẹ́ ṣe tẹ́ fi ń bú ọmọ ìyá wa tó jẹ́ admin Tani Ọlọ́run tẹ́lẹ̀ yẹn, torí mo rí pé mú sọ́wọ́ bọ́ ṣe rí gbogbo nǹkan táwọn guys yẹn ń sọ. Gbogbo Yorùbá pátápátá ló ń sọ. Gbogbo nǹkan táwọn guys yẹn ń sọ, wọ́n ń gbẹnu gbogbo Yorùbá sọ̀rọ̀ ni. Ọmọ Yorùbá ni wá, ewé nìran wa mọ̀, egbò nìran wa mọ̀, àmọ́ Kùránì. Kùránì ò kì í ṣe fáwa ń bí. Nígbà tẹ́ máa sọ̀rọ̀ ẹ ní Kùránì, ọ̀rọ̀ wo ni Kùránì fi jọ tó fi kàn wá nílẹ̀ Yorùbá? Ẹ stop àti máa force Islam lé wa lórí. Ifá, ẹbọ làwọn baba ńlá baba wa ń ṣe láti ilẹ̀. Ogun làwọn baba yín tẹ́ kó Islam wá, ogun náà kó wá sílẹ̀ Yorùbá tó wá fi colonize, tó wá fi dá wàhálà sílẹ̀. Ìjà ẹ̀sìn yẹn lẹ́yìn ọmọ náà tún gbọ́njú bá ń sìn tẹ́ tún fi ń disturb society. Ẹ wọ, ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ace brother, ẹ wo, ẹ kò sí agbára tẹ́ lè ní tó gbogbo Yorùbá o. Ẹ lọ calm down, bros. Bó jẹ́ ṣe carpenter, ẹ lọ kọ́. Bó jẹ́ ṣe tailor, ẹ lọ kọ́. Ẹ lọ kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ kan tẹ́ bá máa fi ṣe business, tẹ́ bá fi kúrò lórí gbogbo matter ọ̀rọ̀ religion war tẹ́ ń dá sílẹ̀ yìí. Mr Labibu Lágbàjì, mo rí pé ẹ̀yin nìkan lẹ wà important nínú gbogbo àwọn tí wọ́n ń jàjà ẹ̀sìn yẹn, ló yẹ kí n dárúkọ yín. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká lọ face life wa, ẹ jẹ́ ká lọ wáṣẹ́ ṣe. Dandan kọ́ ni kẹ́ ẹ ṣàfà, dandan kọ́ ni kẹ́ ẹ ṣe imam, dandan kọ́ ni kẹ́ ẹ jà fún Islam nílẹ̀ Yorùbá. Islam tá a dẹ̀ ń sọ nílẹ̀ Yorùbá yà bò sílẹ̀ yín tẹ́ wà bíbá ẹ fi ń ṣe, ẹ̀ ń ṣe business tiyín ni. Àwọn owó tó ń kó lọ Mẹ́kà, ẹ̀ ń jẹ́ ń bẹ̀. Yahoo ní gbogbo yín. Kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ Muhammadu. Muhammadu tẹ́ ń pariwo, kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ Muhammadu nínú gbogbo yín. Kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ Allah tẹ́ ń sìn yẹn, kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ nínú gbogbo yín. Business yín lẹ̀ ń ṣe. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lọ ń gbà lọ́wọ́ àwọn Saudi Arabia. Now, ní Saudi Arabia yẹn, lẹ́nu ọjọ́ 3 yẹn sì, wọ́n wá mú Allah wá. Allah tẹ́ ń sìn, wọ́n ní ó lọ́wọ́ méjì. Ẹ Mr Labibu Lágbàjà àti gbogbo ẹ̀yin tẹ́ ń hùwà wọ́nranwọ̀nran yín lọ́la yẹn, ẹ bá àwọn Saudi Arabia yẹn jà, ẹ kanra mọ́ wọn. Tọmọ Yorùbá bá ti wá sọ̀rọ̀ nípa Allah, ẹ máa fọlọ́pàá wá kiri, ẹ máa pe ọba Ṣakí, ẹ máa pe ọba kan kán kìlọ̀ fún lágbájá kan. Ẹ wọ, ẹ stop gbogbo nonsense tẹ́ ń ṣe. Ẹ stop gbogbo nonsense tẹ́ ń ṣe. Ó máa bu yín lọ́wọ́ lélẹ́yìí, ó máa bu yín lọ́wọ́ gan-an. Ẹ̀gbọ́n, ẹ lọ jókòó. Tẹ́ bá jẹ́ pé Islam ni yín, ẹ lọ face Islam yín, kẹ́ mú mọ́ nínú yàrá yín. Ilẹ̀ Yorùbá náà pé bí Yorùbá là, kò sí ìtàn ilẹ̀ Yorùbá nínú Quran. Kí lẹ wá ń bá wa jà sí lórí ẹ̀? Tí Islam bá wù yín ṣe, gba Saudi Arabia lọ, ẹ gba North lọ. Ilẹ̀ Yorùbá níbí. Brother, ẹ rí pé mo dárúkọ yín rí, mo dẹ̀ máa ń pọ́n yín lé gan bọ̀. Ó dàbí pé tí yín yẹn ti fẹ́ máa pọ̀ jù. Tẹ́ bá nífẹ̀ẹ́ Islam, ẹ wẹ̀ gbàlú Islam lọ o. Ẹ nine point something million náà fi ń lọ Mẹ́ka ń sin o. Ayé wa rí bó ṣe rí ní bíbá yín sin. Ẹ jàjà, ẹ wo, ẹ jàjà bandit. Bandit ń já àwọn èèyàn gbé, wọ́n pa àwọn èèyàn dànù. Ẹ rí yẹn, ẹ dẹ̀ ń pariwo Islam, ẹ ń colonize Islam lé wa lórí by force. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Kí ló kàn Yorùbá pẹ̀lú Islam now? Ẹ religion tẹ mú wá bíbá ẹ kọ̀ wá fi dá wàhálà, ẹ wá fi dá wàhálà lẹ̀ sínú ayé wa ni. Ọ̀rọ̀ wa ò lójútùú now. Ẹ fi Bible àti Quran, ẹ fi ń búra fáwọn olóṣèlú wọlé. Ẹ tí bá ń ṣe ẹ̀yin tẹ kórí burúkú wá ní Nàìjíríà gan ò lè rí bó ṣe rí now. Ẹ fi wá sílẹ̀. Òṣà téèyàn bá ṣe tí ò bá gbé, ẹ jẹ́ kó ní kálukú padà sílé. Islam ò gbé wa. I'm from Muslim family. Bàbá mi kọ́ Central Mosque, but mo rí pé rubbish lẹ́ ń ṣe, rubbish ni now. Báwo la lèèyàn ṣe máa gbàdúrà nílẹ̀ Yorùbá tí ò ní lè fi language ẹ̀ gbàdúrà? Ẹ̀ dẹ̀ ń force wa lórí, ẹ̀ dẹ̀ ń force language tí ò ṣe titi wa, ẹ̀ ń force ẹ̀ lé wa lórí. Ẹ̀ ṣe we are not a Muslim. Ah, wá láti Muslim generation, Yorùbá ni wá. Ẹ ọ̀pẹ̀lẹ̀ là ń dá, Ifá là ń dá ń bí. Ẹ tí bíbá yóò bá dẹ̀ pay dẹ̀ kó gbàlú bàbá ẹ lọ. Ẹ fi wá sílẹ̀ sílẹ̀ Yorùbá náà. Mo wá fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá ní tilé lóko kẹ́ ẹ máa gbọ́, àtẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí, àtẹ̀yin tẹ́ jẹ́ Christian, tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá ni ẹ la etí yín dáadáa kẹ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ má fi ilé bàbá yín sílẹ̀ o. Ẹ tọ́jú ara yín o. Ipò táwọn people yín expect pé wọ́n máa bá wa kọ́ náà bá wa nígbà tó fi bandit tó fi ń pa àwọn Yorùbá díẹ̀díẹ̀ láyé Muhammadu Buhari. Mo gbọ́ statement kan lẹ́nu brother Lágbàjì nígbà yẹn pé Yorùbá nìkan kan lónìí tó sọ̀rọ̀ lórí Ìlọrin yẹn ò tiẹ̀ kàn mí ná, but mo bá wọn dì í mú pamọ́. Mo mọ ibi tẹ́ ń bọ̀, mo dẹ̀ mọ ibi tẹ́ ti ń bọ̀, mo mọ ibi tẹ́ ń lọ lórí ọ̀rọ̀ Islam tẹ́ fi ń. The more tó bá ṣe belong sí Islam, the more bó bá ṣe máa believe láti lọ máa lọ Mẹ́kà ni. Ó dẹ̀ pay àwọn ẹ̀yin aráàlú tó ti kó ọpọlọ yín lọ. Ẹ̀yin lẹ́ ń jìyà ẹ̀, ẹ̀yin lẹ́ ń jìyà ẹ̀ náà. Ẹ bí wa bíbá yìí pé à ń bọ òkúta, à ń bọ fá, à ń bọ bá, à ń bọ àwo, à ń bọ òkòkò bàbá ṣáṣù. Ṣọlọ́n wà nínú Kàábà ń bẹ yẹn ni. Ẹ Kàábà tẹ kọ́ yẹn, block náà fi mọ́, ẹ dẹ̀ gbé láṣọ dúdú.
Àwọn èèyàn dẹ̀ ń lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ ń gbàdúrà torí àwọn nǹkan wa ìṣẹ̀ǹbáyé tó wà nù bẹ̀ yẹn. Ẹ àwọn dìdìrín tó ń lọ náà, wọn ọpọlọ wọn ò sọ fún wọn, ò jẹ́ kẹ́ ẹ débẹ̀, wọn ò jẹ́ kẹ́ ẹ rí inú ẹ̀, wọn ti ẹ̀ jẹ́ kẹ́ lómi gan súnmọ́ dèpòdépò pé kí wá ní nǹkan tá à ń ṣe ń gbà yẹn. Tí n bá dédé omi Ọ̀ṣun, máa ṣàdúrà, ayé mi á nítumọ̀. Tí n bá dédé Ògún, máa ṣàdúrà. Tí n bá dédé Ọbàtálá, Ọya, gbogbo ẹ̀, máa ṣàdúrà. Ẹ má fẹnu bà tiwa. Ẹ mọ a lot of years, some years tẹ́ ti ń ba ìṣẹ̀ṣe jẹ́. Àwọn ẹlẹ́bọ, àwọn ẹgbá, àwọn ọmọ yẹn wá jáde ńsìn, wọ́n wá jáde tán fún yín. Ẹ wá ń kanra. Kí lẹ̀ ń kanra fún? Kí lẹ̀ ń kanra fún? Kí ló ń bí yín nínú? Àfa ilé máa dórí kínní, ẹ máa máa bú àwọn tó ń ṣe ṣògùn, tó ń ṣẹbọ. Ẹ lè máa dé ẹ ẹ̀dẹ̀ fèsì ti yín náà. Ẹ̀yin gangan ní ìṣòro tẹ́ a ní nílẹ̀ Yorùbá. Ìkan tó dẹ̀ ń ṣe wá nílẹ̀ Yorùbá ẹ̀kọ́ ni gbogbo wàhálà tẹ́ ń kó wa sí i. Ẹ wo iye tó ń tepo, ẹ wo gbogbo tó ń ta gbogbo ẹ̀, torí pé ẹ̀yin rí ibi tẹ́ ti ń ṣe yahoo, ẹ sọ̀rọ̀ lórí ìyẹn. Ẹ wá force Islam lé wa lérí. Ṣé dandan ni ká ṣe Islam ni? We are not doing Islam. Islam is a nonsense religion. Ah, ní interest sí gbogbo religion orí burúkú tẹ́ kó wà, ní interest sí. Ẹ jẹ́ ká padà sílé, ká tọ́jú ara wa. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ṣé dandan ni ká ṣe Islam ni? Tí Islam bá wẹ̀yìn ṣe, ẹ káwọn ọmọ yín àtàwọn ìyàwó yín síbẹ̀, kẹ́ sinmi ara yín. Ẹ stop gbogbo rubbish tẹ́ ń ṣe yẹn. Àwa ò like ẹ̀ nílẹ̀ Yorùbá. À like ẹ̀ nílẹ̀ Yorùbá. Islam ò kì í ṣe títí wa nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, mo mọ̀ gbọ́dọ̀ tí mo sọ yìí máa dùn yín gan ọ̀bọ̀. Normal normal, ó kàn máa dùn yín normal normal ni o. Ẹ dẹ̀ ó máa dùn yín sínú ilé yín ni o. Ẹ èmi ò kì í ṣàfà o, kò yé yín. Èmi ò dẹ̀ kí ń ṣe gbogbo àwọn ọmọ tẹ́ ń pè lábẹ́òkúta. Ẹ wojú mi dáadáa, ṣẹ́ ti rí? Ẹ lọ́mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ face Islam yín pẹ̀lú àwọn ìyàwó yín. Ẹ má fi anything religion dá wàhálà lẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń ṣe, ẹ lọ máa ṣe, àníkẹ́ má ṣe. Ẹ̀yin náà má bú àwọn ẹlẹ́bọ ọmọ tẹ́ ẹ bá ti jẹ́ fẹ́ yẹ káwọn ọmọ yẹn máa bú yín mọ́. Ẹ adáàmà láàrí àbólórí burúkú làláhùn ni adáàmọ́ rí Olódùmarè ọba tó dá wa la mọ̀ ń bí. Àmọ́ Muhammadu rí, Muhammadu ò ní just ordinary share history nílẹ̀ Yorùbá. Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ ń force ẹ̀ lé wa lórí? Ṣé dandan ní kẹ́ force religion lé wa lórí ni? Kí ló happen? Ẹ fi oníkálukú lẹ̀, jẹ́ kí oníkálukú sọ̀rọ̀. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀, kò sẹ́ni tó dín yín lẹ́nu. Mo rí program tẹ́ ṣe tẹ́ ń bú àwọn oníṣẹ̀ṣe náà. Ẹ wá ń pe ọba kan, ẹ̀yin àtọ̀ ní ọ̀fífẹ́. Ẹ̀yin gangan ni mo direct ọ̀rọ̀ sí, brother Latif. Ẹ jù mí lọ lọ́jọ́ orí, but brother mi ni yín normal normal. Ọlọ́run ọba gbọ́, ẹ̀ lè gba 30, ẹ̀ lè gba 20 years lọ́wọ́ mi, ẹ̀ tí ẹ̀ lè gba 15 years lọ́wọ́ mi. Yes, ma close to 40 very soon. So ẹ̀gbọ́n, ẹ lọ mọ Islam yín, kẹ́ jókòó tì í. Ẹ Ọlọ́run àmọ́ bọ́líkálùkù ṣe. Ẹ lọ mọ Islam yín kẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n fẹ́ kẹ́ gbé ìṣẹ̀ṣe sílẹ̀ kọ́ lè rí ibi ráyè tẹ bullet sí yín lára ni o. Ọpọlọ tó ń dá nìyẹn o. Wọ́n fẹ́ reduce population Yorùbá ni o. Game tó ń mú bọ̀ yẹn lọ fà o. Àwa mọ̀ ibi tó ń lọ o, kò yé yín. Bọ̀ wọ́n ti mọ̀ wípé lórí ọ̀rọ̀ Yorùbá, tí ẹnu Yorùbá bá ti kọ, àwọn ò ní ní chance yẹn mọ́. Kò dẹ̀ ní sówó Mẹ́kà mọ́, owó Mẹ́kà ò ní yọ ọmọ. Bros, hey bros, ẹ jẹ́ ká ṣe titi wa nílẹ̀ Yorùbá. Kóníkálukú lọ wáṣẹ́, kóníkálukú lọ ṣiṣẹ́. Ẹ jẹ́ kóníkálukú lọ ṣiṣẹ́. Nonsense ni náà kéèyàn máa jà torí religion. Ẹ tó bá yẹ pé ẹlẹ́ni tẹ́ full appointment, tẹ́ ti gba contract, tẹ́ fẹ́ lọ fojú sí ní ibi tẹ́ ti gba contract, bóyá building kan lẹ̀ ń báyàn kọ́, ṣé máa rántí pé ẹnìkan báyàn, ẹnìkan bú Muhammadu? Kí ló kàn yín pẹ̀lú Muhammadu? Ẹ sọ́nsìn Bra Latif Lágbàjì, ẹ sọ ẹ ní Ìjẹ̀bú náà bí yín sí nílùú Ìkòròdú. So Ifá lówó yín dàgbà, ẹ dẹ̀ tún wá ń go against ẹ̀. Ẹ̀gbọ́n, ẹ lọ, ẹ wò, ẹ lọ ṣe nǹkan tó bá wù yín. Mí ní kẹ́ni kankan má ṣe bọ̀ nílẹ̀ Yorùbá. Àwa ò mọ gbogbo nǹkan tẹ́ kó wá, àwọn rádaràda tẹ́ kó wá yẹn, àwa ò mọ̀. Mo ìmọ̀ Muhammadu, mi ìmọ̀ yálà ya ẹ̀rí, mi ìmọ̀ aláàrí. Olódùmarè ọba tó dá mi ni mo mọ̀. Mo dẹ̀ mọ̀ bàbá wa Ògúnlákàyé, bàbá wa Èṣù Ọ̀dàrà, bàbá wa Ọ̀rúnmìlà. Á recognize àwọn yẹn. Ẹ má máa force kankan lé wa lórí mọ́, òye. Ẹ má máa force kankan lé wa lórí mọ́. Gbogbo Yorùbá ló ń sọ̀rọ̀ o. Ẹ má kàn lọ rò pé bóyá ẹ má kó, ẹ má máa by force wa fọ́ ọ̀rọ̀ Islam. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn náà? Ẹ̀gbọ́n, ẹ lọ stop ṣe bẹ́ẹ̀ o, kò yé yín. Èmi ò sí nílùú òyìnbó o. Normal normal, ó ti yé yín. Ẹ̀hẹ́n, mo mọ̀ ẹ máa dá mi mọ̀ dáadáa, ẹ máa dá mi mọ̀ dáadáa bí. Ẹ̀gbọ́n, ẹ lọ jókòó jẹ́jẹ́ pẹ̀lú Islam yín. Ẹ lọ máa káwọn ọmọ yín ní kéwú. Ẹ fà wá sílẹ̀. Dìbò bẹ́ẹ̀ bá ṣe ń bú àwọn oníṣẹ̀ṣe, Kùránì yín náà la máa tú fún yín. Inú Islam náà bí mi sí, bọ̀ òṣà náà sì nírandíran mi. Èmi náà padà sílé ni. Gbogbo wa ti padà sílé. Tẹ́ bá dá ogun ẹ̀sìn lẹ̀, ó máa yà yín lẹ́nu pẹ́ ní réyàn bá yín jà. Gbogbo àwọn ọmọ tẹ́ rò pé nǹkan kéwú lọ́dọ̀ yín yẹn, wọ́n ti fẹ́ kó fatán, kò tí ì yé yín ni. Àwa ti padà sílé normal normal, torí pé orí burúkú tẹ́ kó wá bíbá yìí kò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Kò yé yín. Ẹ yé dájà ẹ̀sìn sílẹ̀ mọ́, kó ní kálukú lọ jókòó ẹ̀ jẹ́jẹ́.